Yín o, a kí yín nílé lóko lọ́nà lẹ́yìn odi pé àjíǹde ara yóò mọ̀ jẹ́ fún wa o. Gbogbo ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire pátápátá lókè ní àti lókè òkun náà, gbogbo ọmọ Nàìjíríà, ǹjẹ́ ẹ ti gbọ́? Kò mọ̀ ọ́n ṣe kékeré, kìí ṣe kékeré lórí ọ̀rọ̀ tí ààrẹ US, ìyẹn Donald Trump, lórí ọ̀rọ̀ tí ó sọ. Ó mọ̀ ti gbé ìgbésẹ̀ tó lápọn o, látàrí pé ọ̀rọ̀ tó sọ yẹn ò ní òun mì ní ẹ̀. Ẹ̀gbọ́ ìgbésẹ̀ tó kọ́kọ́ gbé. Àwọn aṣòfin ní orílẹ̀-èdè US, wọ́n ti kọ orúkọ àwọn ẹni tó jẹ́ pé wọ́n lé àwọn orúkọ tó jẹ́ pé wọ́n fi embargo tí wọ́n ní wọn ò lẹ́tọ̀ọ́, àwọn orúkọ tó jẹ́ pé Donald Trump ti kọ síta fún wọn pé àwọn ẹni tó jẹ́ kó tágẹ́tì tí wọ́n pa Kìrìsìtẹ́nì lélẹ́yìí. Bẹ́ẹ̀ ni àwọn aṣòfin ti orílẹ̀-èdè US, wọ́n ti kọ orúkọ àwọn Nàìjíríà tó jẹ́ pé wọ́n ń tágẹ̀, kẹ́ ẹ lè mọ̀ wípé kì í ṣe gbogbo Nàìjíríà ní o. Wọ́n ní kò kì í ṣe gbogbo Nàìjíríà, torí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn wọ́n ṣe ọ̀rọ̀ yẹn gbé síra wọn. Bẹ́ẹ̀ làwọn kan ní Nàìjíríà ló ń bọ̀ wá bá. Ẹ wá farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ bó ṣe ń lọ. Bẹ́ẹ̀ ni ilé aṣòfin ti àjọ ilé orílẹ̀-èdè US, wọ́n ti sanction lórí àwọn èèyàn tí wọ́n fi ojú sùn pé wọ́n pa àwọn Kìrìsìtẹ́nì. Bẹ́ẹ̀ ni o, àkọ́kọ́ wọ́n ti sanction àwọn Miyetti Allah àti àwọn tó kù wípé àwọn ni wọ́n wà nídìí bí wọ́n ṣe ń pa àwọn Kìrìsìtẹ́nì lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ni o, wọ́n ti sanction wọn. Tabadẹ̀ sọ pé sanction ó ní ṣe pẹ̀lú oríṣiríṣi, torí Trump ń para, ó ń bínú, ó jẹ́ kó yé wa wípé lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn Miyetti Allah, wọ́n ti gbégi wọ́ visa wọn o. Wọ́n ní wọn ò ní lè gbà wọ́n wọlé mọ́. Wọ́n ti gbégi wọ́ visa wọn, pàápàá jùlọ gbogbo asset wọn ni wọ́n ti freeze pátápátá tí wọn ò láǹfààní àti yẹ̀wò mọ́, àti wípé gbogbo ẹ̀tọ́ tó bá tó tọ́ sí wọn gẹ́gẹ́ bí ẹni tó wà lórílẹ̀‐èdè US tó dẹ̀ jẹ́ ọmọ Nàìjíríà, gbogbo ẹ̀ ni wọ́n ti wọ́gi lé. Ṣé ẹ ti rí pé Trump kò ṣeré rárá rárá, níṣẹ́ ló ready, ó ṣe tán láti kojú àwọn agbésùmọ̀mí. Ṣé ẹ lè mọ̀, ṣe mọ̀ pé àìpẹ́ yìí ni ó sọ̀rọ̀ wípé wọ́n pa àwọn Kìrìsìtẹ́nì, tí ó dẹ̀ ní ìjọba Nàìjíríà tètè gbọ́dọ̀ wá nǹkan ṣe sí i. Ṣùgbọ́n nígbà tí Trump náà wá rí pé dàbí pé ìjọba Nàìjíríà wọ́n ti fẹ́ sọ kínní di ìgbà ọtí, wọ́n máa ń gbà mọ́ra wọn lọ́wọ́, wọ́n máa ń fún òun lésì. Bí ààrẹ orílẹ̀-èdè US bó ṣe pinnu nìyẹn pé ẹ̀jẹ̀ ìgbégbèsè kí ẹ lè mọ̀ pé kì í sí é. Ṣùgbọ́n o, ǹjẹ́ ẹ ti gbọ́? Àwọn orílẹ̀-èdè Nàìjíríà ní ìjọba Nàìjíríà, wọ́n ti wọ́gi lé ẹ̀sùn tí Trump fi kàn wọ́n látàrí pé ó sọ pé wọ́n pa àwọn Kìrìsìtẹ́nì ní orílẹ̀-èdè wa. Ṣùgbọ́n Trump ò rí kí ni, kò gbèsùgbẹ̀bà, kò gbọ́ o, ó sì tẹ̀síwájú. Orúkọ àwọn tí ó kọ síta wípé àwọn máa fi àfojúsùn láti mú àwọn tí wọ́n pa àwọn Kìrìsìtẹ́nì, àwọn náà ni àwọn Miyetti Allah Cattle Breeders Association of Nigeria àti Miyetti Allah Kautal Hore. Tó gbogbo àwọn eléyìí, ẹni tí àgbésùmọ̀mí, ẹni tí darandaran, ẹni tí Miyetti Allah, bàbá Trump ti ní wọn ò lẹ́tọ̀ọ́ nílẹ̀ mọ́mọ́ o, pé wọ́n gbọ́dọ̀ ṣe ti sọ pé àwọn ń bọ̀ tàbí kí wọ́n sọ pé àwọn fẹ́ wá wá sí orílẹ̀-èdè wọn, nítorí wípé àwọn ò ní gbà fún wọn rárá rárá. Kódà gbogbo nǹkan tán ní ni wọ́n ti wọ́gi lé, gbogbo nǹkan tán ní ni wọ́n ti wọ́gi lé o. Ẹ já ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn jọ, ẹ̀já gbọ́n tí àwọn ènìyàn sọ. Bẹ́ẹ̀ nìkan ni ṣẹ́rí, any stupid government officials in Nigeria who oppose what President Trump says about the Christian genocide in Nigeria does not reflect the reality on ground. Tó túmọ̀ sí pé ẹnikẹ́ni tó bá tako ohun tí ààrẹ orílẹ̀-èdè US sọ lórí ọ̀rọ̀ bí wọ́n ṣe pa àwọn Kìrìsìtẹ́nì, ó túmọ̀ sí pé ẹni ò fẹ́ lọ síwájú ní o, àti pé ẹni yẹn gangan pàápàá, yálà lọ́kùnrin tàbí lóbìnrin, Òun gan nínú kó jẹ́ agbésùmọ̀mí tàbí kó jẹ́ àwọn agbódegbà tàbí kó tún jẹ́ àwọn tí ó ń ṣagbátẹrù fún àwọn agbésùmọ̀mí ni láti máa pa àwọn Kìrìsìtẹ́nì lórílẹ̀‐èdè Nàìjíríà, nítorí pé they say it openly that Nigeria is for Muslims and that Christians are infidels that must be wiped out. Tó túmọ̀ sí pé ìṣe tí wọ́n ṣe ó fi hàn pé orílẹ̀-èdè Nàìjíríà yìí, ilẹ̀ mùsùlùmí ni, pé gbogbo àwọn tó bá jẹ́ Kìrìsìtẹ́nì bẹ́ẹ̀, wọ́n fẹ́ kó wọn kúrò ní. So tàlẹ̀ wá dọ́gbọ́n tàn ẹ̀ sọ pé we are one. Ẹ wo respect àti mo ké òṣùbà ramàdé fún orílẹ̀-èdè US kó tètè yá máa bọ̀ kó wá gba orílẹ̀-èdè Nàìjíríà, nítorí ìjọba Nàìjíríà ran àwọn jihadist lọ́wọ́ láti achieve aim wọn. Bẹ́ẹ̀ nìkan ni, ah, what a fuck, Nigeria is finished, orílẹ̀-èdè Nàìjíríà ti tán. Wọn ni abálájọ Nnamdi Kanu ti sọ ọ́, ó ní nígbà ayé bàbá Buhari ọ̀run rẹ̀, ó ní ó ti fi agbára, ó ti gbé agbára lé àwọn lórí, ó ti tẹ àwọn gàràgàrà ló jẹ́ ká mọ̀ pé wọn ò jẹ́ kankan mọ́. Bẹ́ẹ̀ nìkan tún jẹ́ kó wá oníṣẹ́ fẹ́ gbọ́ gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ yìí, bàbá ṣẹ̀ṣẹ̀ sọ àwọn tó ń lé ni wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ, Trump ṣẹ̀ṣẹ̀ sọ àwọn tí òun ní ìdájọ́ fún. Ó ní gbogbo àwọn agbésùmọ̀mí àti gbogbo ẹ̀yin dáràndáràn, ó ní ẹ sì tẹ̀síwájú kẹ́ máa pa àwọn Kìrìsìtẹ́nì lọ. Ẹni lọ́kàn pé ààrẹ US ó ń bọ̀ wá báyìí big time, ó ń bọ̀. Ṣé gbogbo ẹ̀yin tí ẹ̀ ń dẹran pẹ̀lú ìbọn, tẹ̀ ń bo ìbọn mọ́ inú igbó, Trump ti dé o. Bẹ́ẹ̀ Anthony gbémi débẹ̀, ó ní Trump tètè máa bọ̀ ó, nítorí àwa ò fẹ́ gbọ́ pé wọ́n dá ẹ dúró, àtiwọ́ àtàwọn èèyàn rẹ, ọmọ ogun rẹ, ẹ máa bọ̀ kẹ́ ẹ wá ṣe bẹ́ẹ̀ ṣiṣẹ́ ní Iran, kẹ́ ẹ wá ṣe bẹ́ẹ̀ ní Nàìjíríà náà. Bẹ́ẹ̀ nìkan ní ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, Ọlọ́run á tètè jẹ́ kí ìlérí tó ṣe kó wá sí ìmúṣẹ. Ẹ wo, a ò ní rí jù báyìí lọ o. Bẹ́ẹ̀ ni ẹ jẹ́ á mú àtẹ̀jíṣẹ́ èèyàn kan sí agbọ̀n tó lọ. Bẹ́ẹ̀ nìkan ni, kí ni àǹfààní pé wọ́n release àwọn useless monkey when it comes out? What can you do? Tó túmọ̀ sí pé kí láǹfààní pé ẹ máa lẹ́ mú àwọn kan, ẹ̀ tún gbá wọn sílẹ̀? Ẹ wo, a ò ní rí jù báyìí lọ, nítorí pé àjò lè dùn títí kó nílé ó má relé o, bó pẹ́ bóyá òní lè àrèlé la fi sọ fún yín pé ó dà bọ̀.